Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó tẹ̀wọ̀n dé, adẹ́rìn-ín-pọ̀ṣónú Trinity Guy sílé tuntun. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ 2 tí adẹ́rìn-ín-pọ̀ṣónú ilé wa ní Abdullahi Maruf Adisa tọ́pọ̀ èèyàn mọ̀ sí Trinity Guy jáde láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n, ọmọkùnrin náà ti yọ ara ẹ̀ kúrò lẹ́gbẹ́ àwọn ayálégbé, ó ti di láńlọ́ọ̀dù báyìí nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2023 yìí ló kéde ilé tuntun tó kọ́ ọ̀hún, tó sì ṣàfihàn rẹ̀ pẹ̀lú àwọn fọ́tò tó yà níwájú ìta àti nínú ilé náà. Ó ní nítorí gbogbo fìtínà tí ojú òun rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lòun ṣe pinnu láti fi ẹ̀bùn ilé ọ̀hún ta ara òun lọ́rẹ nígbà tí ayé ọ̀hún ò kúkú pé méjì, tó sì jẹ́ pé òun tẹ́yẹ bá jẹ náà ló máa gbé fò lójú ọ̀run. Nígbà tó ń kí ara rẹ̀ kú oríire fún ẹ̀bùn ilé tó sọ pé òun fi dá ara òun lọ́lá náà, Trinity Guy dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bó ṣe pèsè ilé ọ̀hún fún òun. Gẹ́gẹ́ bó ṣe kọ sórí ìkànnì ayélujára rẹ̀, lẹ́yìn tí mo ti fojú winá ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà, mo fi ẹ̀bùn ilé ta ara mi lọ́rẹ. Mo dúpẹ́ fọlọ́run Allah àtàwọn ẹbí mi, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé. Lọ́sẹ̀ tó kọjá ló ròyìn ìyà tó jẹ́ lọ́gbà ẹ̀wọ̀n, tó sì ṣàpèjúwe ìrírí ẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tóun kò lè gbàgbé nítorí àsìkò náà jẹ́ èyí tó burú jáì nínú ìgbésí ayé òun. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí nílé ẹjọ́ kan tó ń rí sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí tó wà ní Ìyágànkù nílùú Ìbàdàn pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi Abdullahi pamọ́ sáhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Lágòdì. Wọ́n ló fi ìlọ̀kulọ̀ lọ ọmọdébìnrin ọmọ ọdún 10 kan. Àwọn òbí ọmọdébìnrin náà, Isiaka Ahmed ẹni 40 ọdún àti ìyàwó rẹ̀ Rafiat Ahmed ẹni ọdún 29 pàápàá sì wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Agodi náà títí di ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2023 yìí. Ṣùgbọ́n kó tó dàsìkò náà ni Ọlọ́run ti bá ọkùnrin ẹni ọdún 31 yìí ṣe é, tí onídàájọ́ P.O. Adétúyìbí tí í ṣe adájọ́ kóòtù náà fi gba béèlì ẹ̀ tó kúrò látìmọ́lé tó sì dòmìnira ara ẹ̀ kó tó di pé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn láńlọ́ọ̀dù lẹ́yìn tó kọ́lé aláràǹbarà tuntun. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.